Mọ́tàbù alùsùnà tí gbogbo àwa mùsùlùmí, yàtọ̀ sáwọn Mọ̀tẹ́sílà, àwọn tó máa tako karamati àti àwọn mọ̀jísàtì àwọn ànábì Ọlọ́run tọ́lọ̀ ń dẹ̀ ti bá wa kó wọn lẹ̀ wà, alhamdulillah. Gbogbo alùsùnà pátápátá, mọ̀dáhìbò alùsùnà, iye tó pín sí nínú Sùfíà wà nínú làwọn Àṣàyàrà wà, Mọ̀tùrìdíyà, gbogbo àwọn mọ̀dáhìbò alùsùnà lápapọ̀ yìí tó fi mọ́ àwọn alùhadith tá à ń pè ní sálàfí náà lájọ gbà yí pé karamatu ń bẹ fáwọn awliya. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí ànábì Ìsá alayhi salatu wassalam. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí ọmọ ọ̀dọ̀ ànábì Suleiman tó lọ gbàgà wa àti bẹ́ẹ̀ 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 lọ. Èyí tó pọ̀ jantirẹ́rẹ́ tẹ́nìkan takò nínú wa. Tẹ́ bá wá sọ fún wọn pé ṣéèkù báyìí, Ọlọ́run ṣe karamọ̀ kájọjọ, Ọlọ́run ṣe karamọ̀ báyìí fún lópin ìgbà tí ó bá ti jẹ́ sálàfí ní ṣéèkù yẹn, kò lè ní karamọ̀. Ọ̀dà àwọn àfáà sàlàfí yẹn fún wa láwọn karamọ̀ tiwọn. Wọn àrẹ example. So practically, kò sí karamọ̀ tí lọ́dọ̀ wọn, theory rẹ̀ nìkan ni ọwà torí ẹni ẹ kán fún wa ní karamọ̀ kan kò ní sí. Ẹ̀ ń dọ́gbọ́n takò náà nìyẹn, ẹ̀ ń takò tí Quran àti sunnah Nabi sallallahu alayhi wa sallam establish. Àwọn àṣejù míì ti ń bẹ nínú ọ̀dọ̀ àwọn tẹ́ ń takò tasawuf nípasẹ̀ kán gbọ́ nǹkan yé àti nípasẹ̀ ẹ̀ẹ́kan mú nǹkan lé àti extremism òun nìyẹn.
Assalamu alaikum wa rahmatullah. Subhanallah. Ẹgbẹ́ afádàm báyìí, ẹn tó bá ti máa fa, èyí ti mọ̀ wípé ní àwọn ibi tí ọ̀sán náà ń bẹ lọ́pọ̀lọpọ̀ ní làfà àwọn ọ̀dọ́gbọ́n máa wọ́nà sí. Ẹ wò gbà kan náà tọrọ máa búbú ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀, àfáà sì rọ ọ̀rọ̀ ọ̀rọ̀ fá títí ó kú lórí tọ́pìkì ọ̀bọ sórí nǹkan mi bí ti máa ń ṣe nù. So àmọ́ ẹni tó wá fẹ́ jogún kógún yọ pàtàkì tán òní Yorùbá máa ń sọ. Àfa àtàwọn tó bá rí bẹ́ẹ̀ náà wọ́n gbọ́dọ̀ má fi rọ́kùn. Ní tí wọ́n bóyá tọ́pìkì tán fún àfa ni bóyá kan ní ẹ̀bá fà sí tírìtì ẹ̀ wá débi pé ní ẹ̀ kàrámà ìpín wọn máa ń takò kàrámà àwọn àfa. Subhanallah. Ọ̀rọ̀ kan pè mí lẹ́nu náà. Kí ló fà ẹ jẹ́ ń bi láti bẹ̀, kí ló fà tá a fi ń takò kàrámà tí tẹ́ ń sọ yìí? Ṣé irú kàrámà tí wọ́n sọ wípé ṣé òtájúlẹ̀ àdábì ṣe tán fáwọn èèyàn ní wàrà àlìjánnà mu sóhun lágbàgbọ́? Ṣé irú kàrámà tán nígbà náà wọ́n ní kí Ọlọ́run sọ oúnjẹ kalẹ̀ láti sánmọ̀ nínú tírì ibi tànàbì yín sá sóhun ní ká gbàgbọ́? Àlágbàgbọ́. Ojú ta ló ṣe, ta ló wà ń bẹ̀, ta ló jẹ ń bẹ̀, ta ni bàbá rẹ̀ sọ fún pé òun jẹ ń bẹ̀? A nídìí àwọn tó gba kínní ìwà tó fẹsẹ̀ múlẹ̀, torí àwọn kan tí wọ́n mọ tako ìgbàgbọ́ kọ́lẹ́ láti sánmọ̀ gan láti ná àlìjánnà, ẹ̀gbọ́n ní oúnjẹ àlìjánnà ẹni ẹ gbé sílẹ̀ aka ìwé ẹ gbé sínú kí lọ́lọ́run sọ kí lànàbì rẹ̀ wí. Ṣé kàrámọ̀ náà ti bàbá Jamiu Ọ̀fà náà táwọn náà tó ń gbà ní wọ́n lọ tóbi olóbìnrin lọ́mú torí kọ́ ọmọ rẹ̀ máa mú àrọ́mù bẹ́ẹ̀? Ṣé kàrámọ̀ náà nù? Kàrámọ̀ ni kéèyàn máa ṣe ìyàwó kọ́ gbà ọjà lọ́kọ́ lọ sọ́tún nìkan kọ́ mọ jójó àyìn lọ́kọ́ mọ jójó àyìn lọ́mọ wúrà. Ṣé kàrámọ̀ náà nù? Àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn táwọn ń sọnù ni pé ẹ wá lẹ́nìkan sómi depo àti gbọ́ àjíyàn kókò sómi depo lọ́jọ́ wo ni mọ́tò ta ni? Ẹ sì mọ Yorùbá ta láìkì ìfà mọ́tò yẹn kan náà wà jáde mọ́tò rẹpẹtẹ táyẹn bá ti gbọ́ ní tí wọ́n ní dúró, yóò padà wá di rìwáyà tó di mùsálísálà, yóò wá di mùtàwátìrọ̀ gẹ pẹ̀lú táwọn èèyàn pọ̀ tí wọ́n gbà wá. Nínú àwọn tó fa àtakò ní pé ní rìwáyà bí kàrámọ̀ tẹ́ ẹ bá gbà wá wọn, ẹ gbé e sórí agbọ́nrin Ọlọ́run wí ànábì rẹ̀ wí sọ́lọ àbí ọ̀lọ́. Ẹ sọ àwọn tó bá gbà wá ṣé wọ́n jẹ́ haúsá tàbí wọn nígbàrà tì sí? Kí ló fà táyọ̀ fi wá gbẹ̀gbà wa kàrámọ̀ lọ́dọ̀ àwọn àfa onísúnnà? Tọ́lá fà sọ̀rọ̀ kan nígbà náà pé kọ́dà àwọn tán já lùlẹ̀ hadith gan, ẹ bá ní bí àfa ṣé alùlẹ̀ hadith ṣe onísúnnà ni? Ọjọ́ mọ́tò rí díyà donísúnnà, subhanallah, ọjọ́ àṣà ìrọ̀ donísúnnà àbá pè mọ́ra lásán. Wẹ́ ibi tá à ń lọ kọ́hún, kí ló fà táyọ̀ fi gbẹ̀gbà wá hùn? Imam Zahabi rahimahullah ó ní alikaramatu lidu'afa, káàpẹ́ lágbàdá ṣe kàrámà báyìí, ó ṣe kàrámà báyìí fáwọn tó bá jẹ́ ọ̀lẹ́ńbì nígbàgbọ́ ni. Ẹ̀ẹ́dẹ̀ rí i pé ní káwọn ànábì Ọlọ́run náà mọ̀ sí mùjísà lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀, àwọn tó pọ̀ síjú ọmọ Ísírẹ́lì náà ni wọ́n tún mọ béèrè, wọ́n tún mọ béèrè fún un. Ohun tó bá wá dọwọ́ gbẹ̀yìn yóò wá pọ̀ gan. Khawarikul aada ló pè, khawarikul aada tó bá dọwọ́ gbẹ̀yìn ayé tálíkà àmọ́ yóò tún wá pọ̀, ní wọ́n pọ̀ àbí ọ̀pọ̀. Ó níbẹ̀ tó bá nígbàgbọ́ tí gbàgbọ́ rẹ̀ bá dúró rí kò bùkátà sí. Ìtọ́lọ́lá tó dáa ju eléyìí lọ, òun náà ní istiqama, ìdúró déédé. Kí ló fà á? Istiqama òun nígbà míì ẹni tí ń pidán òun náà lè dán nǹkan wò tẹ́lẹ̀ kàrámọ̀ ni. Ológun tó mógun dáadáa ó lè dán nǹkan wò tẹ́lẹ̀ kàrámọ̀ ni. Àmọ́ istiqama ká dó lórí Ọlọ́run ànábì rẹ̀ wí, wallahi ó le. Níbi tí wọ́n sọ pé kí ni o, afdalul karamati luzumul istiqama. Kàrámọ̀ tó dáa jù náà ní kí ẹ̀ kí ni o, kó dún nímọ̀ ìdúnnúmọ́ déédéé.
Ẹ̀rí pọ́lọ́ náà tó sọ fún ànábì nu wastaqim fastaqim kama umirt, wà sí Ọlọ́run fún ànábì rẹ̀ nínú. Ẹlẹ́ẹ̀kejì ni pé ní káàfihàn mọ̀nà sójú ọ̀nà Ọlọ́run ànábì rẹ̀ wí ọba láǹṣẹ̀ ọ̀sán ju kàrámọ̀ tí yẹn ń ṣe lọ. Ànábì ni pé li an yahdiya Allahu bika mura'an, kọ́lọ̀ fọmọ yẹn kan kó fi ọ́ sí olùmọ̀nà fún, khayrun laka mina dunya wa ma fiha, ó dáa ju ayé àti tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So téèyàn bá wá gbé ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀sìn Ọlọ́run ànábì rẹ̀ wí tó fífa àwọn èèyàn mọ̀nà, kàrámọ̀ kan jẹ́ yín lọ, káyàn mọ̀nà látara kàrámọ̀ kan jẹ́ yín lọ. Hidaya gan ọba kàrámọ̀ ni, istikọ́mọ̀ ọba kàrámọ̀ ni. Àwa bèlè ìtàṣẹ wa padà wá, ọ̀sà dá wa lójú ní sọ̀hábà níbi bàtà sí kàrámọ̀ àlọ́bẹ̀ wọn. Ìmámù Ṣáfì kí dá sàṣà yọrọ, kìí ṣe àṣà yọrọ, kìí ṣe mọ́tò ìdíyà. Ẹ̀hẹ́n, Ìmámù Ṣáfì ń dọ̀kan, ẹnìkan wá béèrè fatiwa lọ́wọ́ rẹ̀ wípé ìmámù oní ọ̀dọ́ ni, ìmámù oní sóhun ni kìí ṣe ìyàwó òun lọ́sàn-án àwẹ̀. Ìmámù wa fún fatiwa kọ́kọ́ lọ ṣe bẹ́ẹ̀, kò sọ pé ṣé ọ̀dọ́ lè kìí ṣe ìyàwó ẹ̀. Ọwọ́ alọ tán, àfa Suleiman ibn Rabi wa ń béèrè pé àfa wa àbí àròbí Suleiman ní àfa wa ní ìtẹ́ sọfẹ́ nìyí sọ yẹ kó rí bẹ́ẹ̀. Àfa lélẹ̀ yìí nínú àwọn ìdílé Kùrẹ́ṣì ni, ó ṣẹ̀ṣẹ̀ gbéyàwó pẹ̀lú ìyàwó mo sì fún fatiwa ni. Àfa àwọn àdìdì pé àgbẹ̀lẹ̀ ṣe léyìn, ọwọ́ àdìdì ó tírìsì ẹni mú lọ, ọwọ́ béèrè lọ́wọ́ ẹni ó sì bá bí mọ̀mú Ṣáfì ti sọ. Èyí ń bẹ ẹja lọ kíákíá. Àgbàfà kan ní Yasin Az-Zarkashi, àwọn àfáà tí wọ́n dé káwọn àfáà ọmọ yìí pé ní Imam Nawawi yìí o, àgbàlagbà àfáà ni, ní tó bá dìgbà rẹ̀ òun ní ò ní mọ̀ jù, yóò ráyé ṣáájú, ayé sì ṣàǹfààní pẹ̀lú mọ́ rẹ̀. Ó sọ bẹ́ẹ̀ fún àfáà tí ń há Imam Nawawi ní Kùránì, tí ń kọ́ níbi ṣe há Kùránì. Àfáà wa ní amunajjimun anta, sóun wúra wọn ní rárá o, walakin hadha shay'un antaqani Allahu bihi, ní tí mo sọ yìí Ọlọ́run ní kí n sọ jáde. Ẹ wá wo nǹkan sọ wá rí bó ṣe wí àbí ò rí bẹ́ẹ̀? Ó rí bẹ́ẹ̀. Kàrámọ̀ náà kọ́ ṣètẹ́ ń béèrè fún un àti gbẹ̀gbà wa rẹ̀ báyìí nísìn. Ibn Taymiyyah rahimahullah, tẹ́ ẹ bá fẹ́ máa dáwùtà àwọn tọ̀yún ọ̀ya Ibn Taymiyyah ńkọ́, ẹ̀sán ní pé ní àṣà ẹ̀rọ ẹni kí mọ́tò rí àbí ẹ̀hẹ́n áàdì hadith lẹ́pẹ́ àbí ikọ̀ ẹ̀wà akẹ́ Ibn Taymiyyah. Àfa wa Ibn Qayyim al-Jawziyya rahimahullah, wọ́n ní nígbà tí ìkànnú àwọn ọ̀tá Ibn Taymiyyah tó ní agbára jù, Jan Shakir tó jẹ ọba ń gbà wọn, àyàn pé Ibn Taymiyyah wàhálà dé, ọ̀gbẹ́ni yìí báyìí gbogbo aburú tó fẹ́ ṣe fún yóò wá rí ṣe. Ibn Taymiyyah wá forí kanlẹ̀, ó dúpẹ́ fọlọ́run, kọ́dọ̀ ó forí kanlẹ̀ ó pẹ́. Àfa wa, kí ni túmọ̀ forí kanlẹ̀ yìí? Ó ní hadhihi bidayatu dhullihi, ìbẹ̀rẹ̀ ìyẹyẹ rẹ̀ lọ́wọ́ yìí, wa mufaraqatu izzihi, nígbà tí iyì tó rò pé ń bá òun nú ayé padà fílẹ̀ láti sí ló ti bẹ̀rẹ̀, wa qurbu zawali amrihi, sísúnmọ́ síṣubú àlámọ̀rí ayé rẹ̀ àti ìdarí ẹ̀ òun la wà ń bẹ̀ yìí. Wọ́n nígbà wọlé yóò ṣẹlẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni, tó bá padà yá, àdúgbò kúrútù wọn ní máa kó àwọn ọmọ ogun síbẹ̀ láti jagun ẹ̀sìn mọ́. Bí ó ṣe wá mọ́ wà lófo nìyẹn títí tí wọ́n fi borí ìjọba rẹ̀. Wallahi fawaqo al-amru mithla ma akhbar, bí Ibn Taymiyyah ti sọ ló ṣe rí. Nítorí kọ́ mọ́ gùn jù, mo ra máa yẹrẹ ìwà ní ṣókíṣókí báwọn ẹ bá ní sọ fún àfà àwọn èyí fẹ́ gbẹ̀gbà wa rẹ̀, nítorí pé ìdáyọ̀ Ọlọ́run gbà níbi rẹ̀ wí síwájú gbogbo àṣẹ kàrámọ̀ káàkiri, àti pé ní kàrámọ̀ tẹ rí kò sẹ́ni tí ò lè ṣe, ẹ̀yin náà mọ̀ kò sẹ́ni tí ò lè ṣe, onídán lè ṣe. So ìdáyà ìsìkọ́mọ̀ lọ pàtàkì jù. Tẹ́bá ní àmọ́ àgbà àmọ́ àgbà wa àwa nígbà náà pé torí pé wọ́n lè ṣe wọ́n ń takò wọn láti kàálẹ̀ báyìí nísìnyí. Ẹ bá ní ẹbí wọn ní rí mú wa, wọn láti rí mú wa yìí o, wọ́n á sọ fún wa pé kò rí bẹ́ẹ̀. So ńgbà míì yìí lè pe àfa yìí láláì mọ̀ká, àmọ́ ìfẹ́ ẹnu ńgbà míì wọ́n ní idha ghalaba al-hawa amanata al-alimi, bí ìfẹ́ ẹnu bá ti borí ìgbà fipamọ́ tá a fẹ́ ń ta àròpọ̀ ní mímọ̀, yóò sọ àwọn tó wà lẹ́gbẹ̀gbẹ̀ rẹ̀, àwọn tó ń jòkó tó ń gbọ́, yóò sọ wọ́n nù. Ọ̀rọ̀ mọ́sọ̀ wà ní tí ó sọ yẹn nù. Assalamu alaikum wa rahmatullah.